Lé ṣíṣe bàbá Mọ̀lánà Sheikh Suleiman, ẹ̀san tí Ọlọ́run máa ń san fún èèyàn rẹ̀ tó bá rán sí Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run máa sábà ṣe fún wa. Lóde yẹ 2000, mo bọ́ di sọ́dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Suleiman. Ìgbà tí mo wá wà ń bẹ̀ yẹn, nǹkan kan wá ṣẹlẹ̀ nù màmá kí Ọlọ́run. Mo ti wá bẹ̀rẹ̀ kẹsẹ̀tì ṣíṣe ní year 2002. Mo kọ́ ṣe Suratul Kahf, mo ṣe Suratul Maryam àti Suratul Rahman. Lẹ́yìn yẹn mo wá ṣe Suratu Yusuf. Ó jẹ́ súra mẹ́ta tí mo ti ṣe. Ìtàn bẹ̀rẹ̀ náà gùn. Ìgbà táwọn ṣe kẹsẹ̀tì yìí, àwọn tí wọ́n mákẹ́tì ẹ̀, èèyàn ńlá ni wọ́n. Àmọ́ àtúwọ́n wò pé kí òun Ọlọ́run lè ga, ká wá àwọn èèyàn ńlá mi tí wọ́n tún mákẹ́tì ẹ̀. Nínú àwọn tó bá mákẹ́tì ẹ̀, ọkùnrin kan bẹ wọ́n ń pè ní F Square, ọkùnrin kan bẹ wọ́n ń pè ní Ramsey Rasma nbẹ̀lá gbọ́ ti wúyọ̀. M Square yìí, ìsàlẹ̀ ọjà ló ń wà. Ó fi wá dórí ọlá àyà àbúrò àfa àwọn Abdul-Latif wúlà máa wù ní, ó fi dórí wúlà máa ọlá àyà. Ìgbà tó wá kó lórí ibẹ̀ yẹn, wọ́n á wò pé kó wọn Ọlọ́run yìí ga. Mo wá lọ bẹ́ẹ̀ nìkan náà àwọn mákẹ́tà aláwàsálà, mo lọ bẹ́ẹ̀ nìkan náà àwọn mákẹ́tà ìlàkẹ́bà wáyé ibi tó bá ní kìmí fún àwọn afáwa ẹ́ lápò máa sún àbíkẹ́lá wọn gàmí síbẹ̀.
Àwọn àlùfáà wa lọ bẹ́ẹ̀ nìkan ní mákẹ́tà.
Ní Èkó.
Ní Èkó.
Ní Lagos Island.
Mashallah.
Ebo ń rọ ni òtún ní mashallah.
Ní Lagos Island.
Nígbà mo débẹ̀, má wulẹ̀ rọ mọ́.
Now.
Èmi àti àfa wa, khalifa wa, sheikh wa, tọ́yẹ pàwọn ni wọ́n ń bẹ ní àlífà gbogbo tí ń jẹ́ ìkìlà sí àlátòkèdélẹ̀ lẹ́nu.
أدام الله حياته.
Àwọn àfa wa sheikh Ọlọ́ndàrí.
Adama Allahu hayatahu.
Adẹ̀jọ́ ń bẹ láti gbà náà ni àjọgbésàlẹ̀ ọjà ni. Ìgbà tá ṣéwù ni wọ́n ti di ṣéwù nísìnyí, máa ń sọ fún mi ní ìgbà tá àjọ ń ṣe késẹ̀tì kì ẹ ti kú òbẹ́ báyìí o, ẹ ti dọ̀gá gbogbo wa o, ipò tẹ́yìn ti wà, ipò bàbá lẹ wà, ẹ ti ju kálukú wa lọ. Àwa lọ Àdàmú lọ, wa lọ bẹ́ẹ̀ nìyẹn. Ó dẹ̀ sọ̀rọ̀ tó dùn, kọ́dọ̀ ọmọ Ìlọrin wa ni ìní dàkọ̀ rẹ̀ dé. Ó sọ̀rọ̀ tó dùn, ah, ẹ má wọrí, ẹ má ṣe kínní. Ìgbà yẹn fóònù ti dé, ẹjá sọ̀rọ̀ tó bá ti di lọ́la, bá ṣe bẹ̀rẹ̀ sí ní pé inú ọba gbàgbó mọ́. Tí pípé yẹn bá pọ̀ jù, ọ̀dọ̀ tiẹ̀ mo ti tún rí irú sísítẹ́ẹ̀mù yẹn rí. Àtijọ́ yẹn lèmi ti kẹ́kọ̀ọ́ pé bẹ́ẹ̀ bá ti pè yẹn lẹ́ẹ̀kan abẹ́ẹ̀ méjì, tí ọba ti gbé fílẹ̀, ẹni táwọn wíì tẹ́ bá ti pè lẹ́ẹ̀mejì, tó bá délẹ̀ kẹta, yóò ókè fóònù, kò sì ní sọ̀rọ̀. Ẹ máa ṣe hello, hello, ẹ pẹ̀lẹ́ sà, sàlámù àlékún. Ẹ máa yé gbà yẹn tẹ́ pé tẹ́ bá pè yẹn, tó bá já 2 seconds lásán, wọ́n já ₦50. Ayé gbà náà ni o, yóò wá gbé kọ́ọ̀lù, yóò gbé kọ́ọ̀lù olú ẹ̀, yóò sì fi lẹ́kùn ní sọ̀rọ̀. Kí ni yẹn wá bá mi nú jẹ́? Mo wá lọ lọrin, mo lọ bá àwọn bàbá wa tí wọ́n kó wa lálùkùránì.
Adama Allahu hayatahu.
Bàbá, kí ló dé Abdulmumin? Nǹkan báyìí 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 ó ṣe mí ni, inú mi sì bàjẹ́ gan lórí ẹ̀. Kí ni tó wá fẹ́? Mo fẹ́ kọ́ lọ́wọ́ kó ṣàánú mi lórí ọ̀rọ̀ kẹsẹ̀tì. Mo fẹ́ kọ́ lọ́wọ́ ṣàánú rẹ̀. Ọlọ́run lọ́bẹ̀ òní bẹ̀yàn. Àbá ní ọ̀dà àwọn ń bọ̀, wọ́n wá wọnú ilé, wọ́n mú tíra kan fún mi. Wọ́n ní máa lọ ṣe tíra yìí, pẹ̀lú ògùn Ọlọ́run èmi lọ́ọ́ máa bọ̀ ṣe. Fúnra rẹ̀ ni tí ó bọ̀ níràwọ̀ mu tó bò yóò fi jáde lórí ọ̀rọ̀ Kùránì, Ọlọ́run ọ̀ràn sí ọ. Máa kó lọrin, mo dẹ́kọ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ tá a ní sí àfa àti gbogbo orin èèyàn tẹ́mi bá ń tẹ̀lé. Mo tún fi déédéé àsìkò yìí, mo tún fi nílẹ̀ pé gbogbo àfa àti mo tẹ̀lé kó tó dà kókò tí mo ní mo fẹ́ dá dúró láti máa ṣe iṣẹ́ dáwà yìí, gbogbo bí mo ti ṣe pẹ̀lú wọn pátá, kọ́lọ́mọ́sá fi san mi lẹ́san.
Àmín.
Torí pé ìtàn ìjábí là ń sọ, àsọ sàlbí ọlọ́yẹ pé sàlbí là ń sọ ní ìbá fi kan yòókù náà lè, àmọ́ kò ní ìdí yìí lálẹ́ yìí. Mo wá dẹ́kọ̀ọ́, mo wá lọ bá àbáwá Mọ̀lánà Sheikh Suleiman. Mo lọ lọrin sa nǹkan kan lẹ́sẹ̀ ń bọ̀ ní kí ló dé, kí ló bá lọ. Mo wá ṣàlàyé fún un pé àbùkù kan ta lé mi, mo rí nǹkan kan tó bà mí nínú jẹ́ lórí pé a fẹ́ ṣe kẹsẹ̀tì, a fẹ́ ṣe Kùránì. Àmọ́ mo lọ lọrin, ìgbà tí mo wá lọ lọrin, àwọn bàbá tí wàá fi mi lọ́kàn balẹ̀, wọ́n dẹ̀ ti fún mi ní nǹkan kan pé kí n lọ ṣe. Àwọn ṣéwù náà wà ní wọ́n á dákẹ́ sí ẹni bá dẹ̀ mọ̀ wọ́n bí ẹ ti máa ń ṣe ń gbà, wọ́n á dákẹ́ sí wọ́n wò báyìí. Yìí wọ́n á dìde mi, wọ́n wá dìde wọlé. Ìgbà tí wọ́n wá dé, àwọn náà tún wá kó tíra kan fún mi, wọ́n wá kó tíra kan fún mi. Gbólóhùn wọn wá jọ papọ̀ pẹ̀lú gbólóhùn tí bàbá wí ńlọrin ní pé máa lọ ṣe iṣẹ́ yìí pẹ̀lú ògùn Ọlọ́run, èmi náà bọ̀ ṣe, àánú Ọlọ́run ó sì dé lórí iṣẹ́ Al-Qur'ani yìí náà. Wọ́n jẹ́ àwọn méjèèjì. Mo wá ṣe, mo ń ṣiṣẹ́ yẹn, mo ń ṣiṣẹ́ yẹn, mo ń ṣiṣẹ́ yẹn. Nígbà tó ń kà yóò fi pé bí ẹnìkan tí mo mọ̀ rí bó ṣe connect mi mọ́ Alhaji Abdulhakeem Ọlásùkò. Ah, Ọlásùkò yẹn ni Ọlọ́run wá connect mi mọ́ láti wá sí Suratu Yasin. Suratu Yasin yẹn tó ń wá jáde nígbà náà, àfa wọ́n wá rìn àṣejù fẹ́ wọlé ní rẹ̀.
Allah.
Bìsí yìí rí àti súrà tí mo ti ṣe before Yasin àtẹ̀yí tí mo ṣe lẹ́yìn Yasin, Ọba sọ pé ìkan ló dùn, ọba nìkan ò dùn, ọba nìkan dùn ju Yàsín lọ, kò sí ìtọ́ta tó Yàsín ti sìn. Yàsín náà ni ọwọ́ Adigun bíbá yìí pé àlùbáríkà bàbá mísọ́nà tí wọ́n ti fomi ẹkún sàdúà lórí ọ̀kín yẹn ni Yàsín yẹn tó fẹ́ pa orúkọ tí ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ tó parẹ́. Ó tó di parẹ́ ìkó tó bá ti ní báyà àfa Yàsín, àfa Yàsín níbo tó bá rẹ́ lómi gan tí ì ṣe èmi tó bá ṣèṣì jọ mí díẹ̀ báyìí, àfa Yàsín ni wọ́n pè é, ah, ẹni jọ àfa Yàsín náà kì í ṣe irú eléyìí o, kì í ṣe irú Yàsín Yàsín yìí o, ọ̀tọ̀ nìyí o. Ìyẹn dáadáa lẹni tó kọ̀ yìí náà o, ìyẹn dáadáa ni àfẹ́ lọ bí ìtàn tí wọ́n gan lé ní ìyẹn rẹ ni bàbá yẹn, ìyẹn Alhaji Wasiu Ayinde, àmọ́ kì í ṣe irú Yàsín Yàsín ni Yàsín tó mú lọ ní èyí táwa ká. Ọlọ́run ibi tí mo tún gbọ́dọ̀ dé yẹn ni pé àwọn bàbá wa tí wọ́n wá fún mi náà kàlí ẹ̀ nílọrin, wọ́n sì sẹ́kù láyé, wọ́n ti lé ní 100 years. Ọlọ́run mọ́sá wọlé anábọ̀ Muhammad mọ́sá bá a ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn bàbá wa tí wọ́n fún wa ní nákàlí tẹ̀lé tí ṣe bàbá Mọ̀lánà Sheikh Suleiman, ẹ̀san tí Ọlọ́run máa ń san fún èèyàn rẹ̀ tó bá rán sí Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run mọ́sá bá a ṣe fún wa. Àwọn afá wa Sheikh Moshood wọ́n sọ̀rọ̀ kan bí ìgbà tí wọ́n máa ń ti ń bẹ́nu ẹ̀mí mi ni Alukurani mo lè fọ́ lẹ́yìn ní pẹ̀lú wọn àjọ sọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀. Bí ẹ̀ máa ń bẹ́ẹ̀ bì kan tó bá wò pé ibẹ̀ yẹn ó ti dá àkókò bóyá kó ń kó mẹ́ tó bá kó báńdè náà pé bóyá àníyàn kó lè bàjẹ́ fún bẹ́ẹ̀ kọ́, kì í sàníyàn yìí o, àníyàn báà náà fẹ́ sún síwájú wọn ni gbogbo eléyìí tá à ń ṣe. Tó bá yẹ pé kì í sàníyàn kó bàjẹ́ fẹ́ yẹn kan, àníyàn kó sún síwájú ni. Ọlọ́run wọ́n jẹ́ kí tiwa náà dà.
Àmín.
Àwọn kankan bẹ tí máa ṣẹ̀dá kù. Kọ́lọ̀ Ọlọ́run lè máa ń fẹ́ sí kankan fún ọ. Bẹ̀tù síbàtì àrífì tó bá bá àwọn ẹni Ọlọ́run ṣe, wọ́n ló sì lẹ́nu Ọlọ́run. Èmi tí mo wí yìí àlùkò nìyí. Lọ́dọ̀ àwọn àṣàlù káfí kí lọ́ọ́ kájá.
ويقولون ثلاثة رابعهم كلبهم ويقولون خمسة كلبهم سادسهم ويقولون سبعة وثامنهم كلبهم رجما بالغيب قل ما يعلم عدتهم إلا الله قل ربي أعلم بعدتهم ما يعلمه إلا قليل فلا تمار فيهن إلا مراء ظاهرا ولا تستفت فيهم منهم.
Bẹ́ẹ̀ni. أحدا.
سيقولون ثلاثة رابعهم كلبهم.
Dáhùn kí lọ kájá ṣe lọ́dọ̀ àwọn àṣàlù káfí ní sọ. Fún òsì méje náà lọ. Kí lọ kájá bẹ́ẹ̀? Àmọ́ la yí pé ajá àwùjẹ ó ti wà pẹ̀lú wọn, òun ni wọ́n ránṣẹ́. Nílọ níbọ̀ Ọlọ́run báwo ní ìṣèyí ajá lẹ́nu yìí, òun náà ti wà lára yìí sì máa ń
سيقولون ثلاثة رابعهم كلبهم ويقولون
Àwọn sọ bẹ́ẹ̀, wọ́n ní mẹ́ta ni wọ́n, kọjá wá sí kẹ̀ ni wọ́n.
ويقولون خمسة سادسهم كلبهم.
Márùn ni wọ́n, ọ̀rájà yọ̀ọ́lẹ̀ ajá sì kẹ̀ fà wọn. Ajá
رجما بالغيب ويقولون سبعة وثامنهم كلبهم.
Àwọn kan ní méje ni wọ́n, ajá ló sì kẹjọ wọn. Gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tálùkù á nígbàgbé wa pé mẹ́ta ni wọ́n, ajá sì kẹrin, mẹ́rin ni wọ́n, márùn ni wọ́n, ajá sì kẹfà, méje ni wọ́n, ajá sì kẹjọ, ajá wò kó ẹ̀sọ́ òun nìkan ajá tó wà láyé. Kódà lápá kan nìṣẹ́jú àti sábò tó máa lájọ̀dá apá kan ní ìlà bu abẹ lọ́dọ̀ àwọn àyíkọ́ àwọn àgbà ní wọ́n ní wọ́n wúlò sí. Àmọ́ bó ti yẹ̀yẹ́ tó ní ọlá kó ti bá àwọn ẹni rẹ ṣe. Ọlá pé ọ yẹ̀yẹ́ o, àmọ́ ti bá àwọn ẹni rẹ ṣe, ọlá ni mo gbọdọ̀ dákọ̀ rẹ. Ìbáwọn ẹni rẹ ṣe kọ́ fara nu àwọn ẹni rẹ, wọ́n náà sì bí la lẹ́ẹ̀kan náà.
أولئك قوم لا يشقى بهم جليسهم.
Àwọn èèyàn kan ni wọ́n, àwọn èèyàn kan ni wọ́n, ẹni bá ti jòkó tì wọ́n kò gbọ́dọ̀ tún sórí ibú mọ́. Bàbá wa Murtada náà sì ẹ àwọn tó ṣe àdá púpọ̀. Àmọ́ la yí pé ọ ń súnmọ́ bàbá látọ̀nà akẹ́kọ̀ọ́ òun ní jánásì bàbá, ilé ajánásì bàbá. Bí gbogbo ìyá bá pe àdúrà nìsín, wọ́n yẹ fún mi sọ̀rọ̀ pé ajánásì mufti, ajánásì sẹ́sùmá, ajánásì àlùkí, wọ́n lọ́ọ́ tún gbé promotion yìí ajánásì mufti. Èyí tó gbà wọn kọ́lọ̀ wá lọ àpé mo fẹ́ ju wà ní lọ́tọ̀ kò lè dé bẹ́ẹ̀.
Ọdún wo lọ́wọ́ dà yẹn o?
Ọ̀rọ̀ ẹgbẹ́ náà gbẹdọ̀ bẹ̀.
Ọdún wo lọ́wọ́ dà yẹn o?
Yóò máa jẹun, ó sì máa já sọ sí lọ́rùn.
Ẹ̀
Òun náà máa gun mọ́tò 3 million 2 million kan yóò kọ́ ṣe gbogbo kàtá yóò wá lọ kọ́ ṣe àrà ìfọ̀kọ̀ hàn kẹta.
kọ́lá yóò tún kó jù bẹ́ẹ̀ lọ.
Tó bá lọ lórí pé tó fòun náà lọ́wọ́ tó bá yí padà. Àmọ́ bí ẹ bá súnmọ́ àwọn ẹni rẹ, ó tóbi.
Súnbọ́tò
Ẹ anabi Musa alẹ́ sọ̀rọ̀ lọ́ọ̀ta Musa kí lọ́ọ́ kàánú náà?
alayhi salatu wassalamu.
Kí lọ́ọ́ kàánú náà?
Àmọ́ àná Musa ṣe Musa lànà ṣe Musa nàbí Ọlọ́run, àmọ́ torí pé àánú ọmọ àwọn fún Ọlọ́run bọ̀ sọ́nà jà nàbí kò lè gbédè rẹ̀.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني.
يفقهوا قولي واجعل لي وزيرا.
واجعل لي وزيرا من أهلي هارون أخي.
Bẹ́ẹ̀ ni bàbá wa nù tẹ́lẹ̀ yìí sùn. Wọ́n jẹ́ ọmọ tó bàbá, àmọ́ bọ́ tó ti pé ọsùnmọ́ bàbá nígbà gánà sí bàbá ọba di tó tóbi. Ọjọ́ tọ́já sí pé àwọn míì náà wá tí wọ́n jẹ́ sẹ́ẹ̀tì wọn mélòó dájú ní fìdí wọn. Àmọ́ yìí máa wọ́n lọ́n sẹ́ bàbá náà kù nínú sẹ́.